Ṣùgbọ́n ẹni tó kù yìí jẹ́ ẹni tí ó dára púpọ̀, tí ó ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, ó dẹ̀ ní ọ̀wọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jọ jẹ́ colleague papọ̀.
We have gone to be in a place where there is no sorrow, where there is no pain, no sickness, no disease, no fuel subsidy, no all the things that we go through in Nigeria.
And pẹ̀lú nǹkan táwa ń rí ń ta, obìnrin tó dúró ti ọkọ ni lórí iṣẹ́, ó support ọkọ ẹ̀ gan, ó dẹ̀ ṣe dáa. Thank God náà lọ́kọ ẹ̀ ń sọ yẹn.
Because látọjọ́ tí mo ti mọ̀ wọ́n, wọn ò dúró kí mi rí. Wọ́n máa ná ní tẹríba, wọ́n kó àwọn èèyàn mọ́ra, wọ́n ṣeré. Nígbà tí a gbọ́ pé wọ́n sick, ó jẹ́ nǹkan tí ó bà wá nínú jẹ́. Tó jẹ́ pé at the end of the day, sickness yẹn padà já sí ikú.
Màmá Abẹ́ jẹ́ èèyàn Ọlọ́run. Mo mọ nǹkan ẹyọkan yẹn nípa wọn. Wọ́n jẹ́ èèyàn Ọlọ́run. Wọ́n jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ ọmọnìkejì, pàápàá èmi. Wọ́n jẹ́ abiyamọ. Wọ́n mi mọ nǹkan tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mo gbàdúrà fún Ọlọ́run kọ́lọ́run bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Gbogbo ibi táwọn èèyàn sì dúró lọ́nà yẹn ni wọ́n ń gbé bọ̀ yẹn lẹ́kan.
Orúkọ mi ni Àríkẹ́ọlá. Mo jẹ́ ọmọọṣẹ́ Ìṣirò. So ọ̀gá wa, Bọ̀dá Lékan
Hallelujah. Praise the Lord.
àti àǹtí Wùnmí tó ṣaláìsí.
All right, we are bringing this aspect of today's program to a close.
Ìyàwó wọn, àǹtí Wùnmí jẹ́ èèyàn tó dáa sí everybody.
But before we do that, I'm going to be welcoming Brother Lekan.
So mo really ní nǹkan tó pọ̀ tí mo fẹ́ sọ ju pé wọ́n jẹ́ èèyàn tó dáa sí everybody. Wọ́n mọ everybody gẹ́gẹ́ bí ọmọ wọn, bí àbúrò wọn ni.
Praise the Lord for both of them.
So ikú wọn ó jẹ́ nǹkan tó dùn everybody tó pọ̀ gan. Ó jẹ́ nǹkan tó shock àwọn èèyàn gan.
I want us to Orí ẹ ṣé, àánú yín Praise the Lord.
Orúkọ tèmi ni Ọmọọba Adeleke Adétutù tí àwọn olólùfẹ́ mi mọ̀ ní Ṣíṣèyí Crown. Ẹ Wùnmí, ìyàwó Lẹ́kan, ó jẹ́ ìyàwó tó wà dedicated, tó máa ń sọ pé virtuous woman, virtuous woman ni. That means ìyàwó tó ní ìtẹríba fọ́kọ, tí kì í ṣe gàràgà. Bí ọkọ ẹ̀ ṣe jẹ́ star tó, kì í kó kódà àwọn ọmọọṣẹ́ ọkọ ẹ̀ kò rí wọn fín, gbogbo wọn ló kó mọ́ra. Èèyàn pàtàkì dẹ̀ ni, ó níṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n ó dùn wá ìpè ikú gbà lọ́wọ́ wa, kí ọ̀run kó sùn. Nǹkan tí mo lè sọ nípa ẹ̀ nìyẹn.
And we thank God for her life. We thank God for all that God used her to do within 47 years. 47 years of impact, 47 years of wonderful memories that we all live with for the rest of our life. But like I told us in the church, 1 Thessalonians chapter 4, verse 13 to 18, the Bible tells us that this is not final. To us, this is final. To the natural human being, this is final. Because within the next 20, 30, 1 hour now, when we put this casket down, we are all going to leave. So it looks as if it is final. But I said something to us, and the Bible will also make me to understand that there is still a day that is coming and a day that will last forever, that Wunmi will rise in Christ. And as many of us that are born again, we will also rise, and then we will meet again, and we will celebrate with one another. That scripture makes us to understand that we will live with God as a big family. We may have gone to be in a place where there is no sorrow, where there is no pain, no sickness, no disease, no fuel subsidy, no all the things that we go through in Nigeria. Praise the Lord.
Hallelujah.
But as we are saying goodbye, I beg you one more time. Please listen to me. I beg you one more time in the name of God, in the name of Jesus Christ, in the name of the Holy Spirit. Don't let us leave this place without thinking about our husband, her parents, and our boys. Whatever any one of us, whatever any organization can do to assist, let's make sure that we do our best to help Wunmi, lead our sister and her husband to train up these children. Praise the Lord. Praise the Lord. That's the only thing. For me, that's the best thing that we can do for her. Our tears cannot linger back.
Praise the Lord. One more time, Ọ̀gá Lékan. Come. This is not fine. We meet again. Praise the Lord. I don't need to read any scripture. We are going to lower our bodies. We are going to lower our bodies into the grave, and then we commit her to Mother Earth. Praise the Lord. I hope some people are holding. Eh? Oh. Questionable you are the Lord. Ah, unquestionable you are the Lord. Hey, unquestionable, unquestionable, unquestionable you are the Lord. Praise the Lord. Praise the Lord. For as much as it has pleased the Almighty God of his mercy to take to himself the soul of our late sister, friend, daughter, wife, mother, colleague, Omowunmi Ifedolapo Olatunji, we therefore commit her body to the ground, head to head, ashes to ashes, and dust to dust, in the sure and certain hope that the spirit which has returned unto God who gave it will be reunited with her at the second coming of Christ, when the Lord himself shall descend from heaven with a shout, with the voice of an archangel, and with the trump of God. For the trumpet shall sound, and the Lord and the dead shall be raised incorruptible. For the corruptible will put on incorruption, and this mortal must put on immortality. Then death shall be brought to pass the saying that is written in the scriptures: death is swallowed up in victory. Praise the Lord. Praise the Lord. I will ask the husband to perform that ritual 3 times, and then the children one by one. Then one member of the family, that's Olatunji family, one member of the Ogunjimi's family. Damola? Okay. Somebody from the Olatunji.
Ọláwùnmí Ọlátúnjí jẹ́ ìyá ọkọ mi. Èmi ni ìyàwó àbúrò wọn. Olúyinká Ògúnjìmí lórúkọ ti tèmi. Wọ́n jẹ́ obìnrin alákíkanjú èèyàn. Wọ́n jẹ́ èèyàn tí ó jẹ́ pé téèyàn bá ń wò, èèyàn á fẹ́ fi ìwà wọn ṣèwà wò. Wọ́n jẹ́ èèyàn tó máa ń kóyàn ní, tó máa ń pèèyàn níjà. Wọ́n jẹ́ èèyàn tó kì í fìyàn sínú.
Wọ́n jẹ́ èèyàn tí ẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń wò wọ́n gẹ́gẹ́ bí aláṣojúṣe. So mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tí wọ́n ti gbé. Mo dẹ̀ gbàdúrà wípé gbogbo ẹbí tó fi sílẹ̀, gbogbo àwọn ẹbí, Ọlọ́run á dúró tì wá lórúkọ Jésù. Gbogbo nǹkan tí wọn ò lè dúró ṣe, àwọn ọmọ wọn àti gbogbo àwa ẹbí wọn, Ọlọ́run á jẹ́ ká lè ṣe lórúkọ Jésù.
Ogunjimi.
Oh yeah, do it, do it. Is busy there?
Who is going to?
I'm here. I'm far from there. Let Kenny do it. Kenny can do it.
Who is Kenny? Okay, it's Kenny. All right. Precious Heavenly Father, we just want to thank you. Our hearts are heavy. Our eyes are filled with tears. But we just have to accept your will and your wish. Lord, as we do this and as we live, we pray that you strengthen each and every one of us. We pray that you will comfort us. We pray, Father, for Mama and Baba Ogunjimi and Mama Olatunji herself, Lord. We pray that you will be with them in the name of Jesus. Lord, the remaining days of their lives on earth, we declare, Lord, they will not mourn again. They will not sorrow over any of their children in the name of Jesus. We pray, oh God, Father, for Lekan, you will be with him. Lord, you will comfort him. You will fill the vacuum. Amen. In the name of Jesus. I pray for these children one by one. I pray, oh God, that they will not be stranded. Lord, you will raise helpers for them. In the mighty name of Jesus. Lord, I know that days are coming, weeks are coming, years are coming, decades are coming, that they will ask questions. Holy Spirit, you will answer the questions in the name of Jesus. This will not make them lose their faith and confidence in you. In fact, for the way that their mother have served you, that will be an inspiration to them in the name of Jesus. Father, we just want to thank you. For all of us, friends and loved ones, for all of us, friends and loved ones, we declare, oh God, you will be with us. You will turn this story around. For in Jesus' mighty name we have prayed. Praise the Lord. Praise the Lord. Let us share the grace together. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit rest and abide with us now and forevermore.
Ẹ má yẹ gbọ́wọ́ síbẹ̀ yẹn o.